He's lost so much blood. So I might need ẹ̀jẹ̀ fún with immediate effect.
And how is that supposed to be a problem? Báwo ni ṣe jẹ́ wàhálà? Ṣé bí mo wá bí? You ẹ wá gbẹ́jẹ̀. Take as many pints of blood as possible. All that really matters right now is for my child to be okay. Am I correct?
Oh, Mr. Damola, it's not that easy. We need to take your blood sample to know if it matches his own.
Are you sick? Ṣé ẹ fẹ́ máa mú mi ṣeré ni? Are you guys playing with me right now? Ṣé ẹ mú mi ṣeré ni? Àbí ọ̀rọ̀ wọn wọlé sí òwúrọ̀ yín báwo ni ẹ̀jẹ̀ bàbá àtọmọ ṣe ní bára wọn mu? What sample do you need again? You know what? Do this goddamn thing now.
Nurse, please take him to the lab.
Doctor, we need a lab scientist and wọ́n ti dé gbogbo èèyàn sí reception.
Oh, wow.
Move, move, move. What?
You know what? Please follow him.
Doctor, tẹ bá kúrò níbi tẹ́ ti ṣe surgery fún ọmọ mi, àbí tí kọ́kọ́ bá ṣe ọmọ mi, mo promise yín pé God trust ẹ máa gbọ́ òbí ẹ̀rù ti máa dún. Out!